A ti dé o láti òkè kúra. Adájọ́ tí wọ́n wí ni pé Alájà Kaola, ẹ lọ ọbẹ̀ yẹn dọ́là, ẹ mú ẹjọ́ lọ síbẹ̀ yẹn dọ́là. Alhamdulillah, kò sí ní tó jẹ mọ́ nǹkan míì tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀tá ń sọ, kò sí ní tó jẹ mọ́ níbẹ̀. A ti dé o láti òkè kúra, walilahi alhamd. A sì ti dé láti Ìlọrin, àìsí dé láti Gànmọ́. Ọlọ́run òun lọ́ba tí pé gbogbo ohun kí ohun tó bá ti fẹ́ ṣe fẹ́rú, bí ẹrú ti wulẹ̀ kó gbọ́n tó, tó bá yẹ pé nǹkan bá ti wà nínú kádàrá Ọlọ́run, yóò ṣẹ nínú iṣẹ́ ẹrú. Àwọn oníyẹ àmúnigbò, nítorí pé àwọn kẹlímọ́ọ̀tì kan bẹ tó jẹ́ pé ó ní ìdí kí mọ́ dání. Bọ́rọ̀ yẹn ṣe ní agbára tó níjọ́ náà ní àárín ìlú, òun náà ni wọ́n ti máa máa sọ pàlàjà, má jẹ́ kí àmì wò kankan ó di dáadáa rẹ lọ́wọ́ ẹ, má jẹ́ ó affect ìkọ̀rọ̀ rẹ ní dáadáa, má jẹ́ ó affect n tó ń ṣe fún gbogbo ẹnikẹ́ni ní dáadáa ní gbangba. Máa dúró kó máa wà thabit. Iṣẹ́ Ọlọ́run nìyẹn. Ẹ máa wọ Ọlọ́run níjọ́ yẹn bí Ọlọ́run ṣe kádàrá pé ká jí ní alẹ́ mọ́júmọ́ ọjọ́ náà. Mo wá pé àwọn ẹrú Ọlọ́run tí a jọ travel, mo ní ẹ wá, ojú oorun yìí ò favour wa o, ibi à ń lọ yìí kò ní favour. Wọ́n ní alájà rárá, wàláhì ó favour, lẹ́yìn pé tẹ́ ẹ bá ti bínú kò ní sí nǹkan kan. Mo ní ẹ̀yin ń sọ tí ń tèmi ń sọ ohun ẹ̀gbá. Mo ní wàláhì yóò burú jù. Wọ́n nítorí kíni kí mo rí? Mo ní thank you. Mo nítorí pé kíní yìí àjùmọ̀ṣe ni, caucus ni, wọ́n dẹ̀ fẹ́ achieve nǹkan kan bẹ́ẹ̀ tí nǹkan yẹn máa ní agbára. Àwọn èèyàn mi ò gbà mí gbọ́. On getting there, òun la rí pé nígbà tí gbogbo nǹkan ń ṣe bó ti ń ṣe, mo wà yọ wọ́n wò nínú igi tí mo wà pé ṣebí mo sọ fún yín. Kálukú wọn ń banújẹ́. Mo ní òní ìdíkẹ́ ìbanújẹ́. Àwọn àgbàlagbà wọn ní al-mu'min al-mujarrab, inú ṣe Ọlọ́run náà níbi tí máa ṣe fẹ́rú wà. Ọlọ́run ò ní jẹ́ àṣàbúrú, a sì ní níkọ̀rọ̀ bu, a sì ní torí ẹ̀ a ní yẹ̀, a ní gbò lẹ́yìn tí ó máa ṣe tọlọ́run. Ẹ jẹ́ á dúpẹ́ fọlọ́run. Ṣèbí n tó ṣe sábàbí eléyìí, alákọ̀ọ́kọ́ òun ní òótọ́ kan, ẹlẹ́ẹ̀kejì òun náà ní ìbínú kan. Tí yàn bá làámọ̀rí bá sì rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé èèyàn náà ló ṣe sábàbí nǹkan yẹn, kò sí ní ta fẹ́ ṣe sí. Bá a ṣe kúrò ńbẹ̀, òun náà lobìnrin yẹn ní ẹgbọ́wọ́ wa. Ṣẹ́rí gbogbo nǹkan pátá, gbogbo ní tẹ̀ ń wò yányán, film trick ní gbogbo ẹ̀, àjùmọ̀ṣe ni, nítorí pé ẹnìkan tó lè mọ iye tí wọ́n ń pè lólóríire, olóríire nìkan ni òun ló lè mọ̀ ọ́n. Ẹ jẹ́ kí n wá mọ̀ọ́mọ̀ fi n tí wọ́n ń pè ní appreciation kí n fi hàn, ká ṣe sùúrù lórí ìyẹn. Adúpẹ́ fọlọ́run tó fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Adúpẹ́ tí mùsíbà ò ṣe wá, wọ́n wá gbé wa ò fúnra ara wa, òun náà la travel. Alhamdulillah. Number one, ká kọ́kọ́ kí Ọlọ́run tó jẹ́ pé bí gbogbo ẹ̀ ṣe lágbára tó, káwọ́ ọ̀ṣọ́ ẹ̀ kúrò lórí gbogbo wa, àtẹ̀mí àtàwọn ẹrú Ọlọ́run tá a jọ rìn. That is number one. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé àwọn àgbàlagbà, àwọn ni wọ́n máa ń sọ nípa wípé bó bá di àsìkò ìṣòro, ẹni tó bá rí tó dúró tiẹ̀, òun náà lọ̀rẹ́ rẹ nígbà náà. Ìmọ̀ bí màá ṣe dúpẹ́ o. Gbogbo àwọn èèyàn tí wọ́n tóbi láyé, gbogbo àwọn èèyàn tí wọ́n tóbi láyé, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Ẹ̀yin èèyàn, yìí máa dáa kéèyàn ní àṣepamọ́ rẹ o. Ṣẹ́rí ní gbogbo àsìkò àdánwò, àṣepamọ́ rẹ ni ó sọ bó o ṣe jẹ́. Ní alákọ̀ọ́kọ́ náà, kí n kọ́kọ́ kí Ọlọ́run lára bàbá wa Emir àtìlú Ìlọrin, ṣé o ṣé ṣé o ṣé o, wallahu yasimuka minan nas, la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Látòrí wọn títí dórí gbogbo àwọn èèyàn yéèyàn nílùú Ìlọrin, látòrí gbogbo àfáà tí ń bẹ níbẹ̀, àwọn ọlọ́lá tí ń bẹ níbẹ̀, Àwọn onípò tí ń bẹ ń bẹ, àwọn aláṣẹ tí ń bẹ níbẹ̀, èrò yẹn pọ̀ tí wọ́n jẹ́ alánàá, tí wọ́n jẹ́ olóríire, tí wọ́n mọ iyì tí jóríire. Yìí pé ẹbí mi kankan, yìí pé ẹnì kankan, mo ṣàdúró náà ni. Ṣùgbọ́n alhamdulillahi rabbil alamin, Ọlọ́run ò ní í ṣe mí lálábùrú bí mo ṣe ń lò lọ títí tí ní ìpadà sọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kò gbọdọ̀ strange sí yín. Nínú ń ta akọmọ gíga, òun làdánwò wà. Nínú ń ta akọmọ oríire, òun làdánwò wà. Nínú ń ta akọmọ wípé èèyàn jẹ́ ẹni Ọlọ́run ní kó lápá láyé, òun náà ní kó ń tì ó máa rí ní tẹ̀mí ẹ̀ kọ́. A gbọ́dọ̀ fẹ́rù rẹ̀ jù. Kò sírú bí èèyàn ṣe lè jẹ́ tí ó sọ pé òun á fẹ́ fẹ́rù ohun tí mo sọ yẹn, òun fẹ́ fẹ́ kù. Alhamdulillahi rabbil alamin. Tí mo bá ní kí n máa kà á, ṣé mo lè mọ iye wọn ṣá? Ṣé mo mọ bí wọ́n ṣe tó? Ṣé nílé ni àbí lájò? Ṣùgbọ́n àwọn kan bẹ tẹ́ pé àdúrótì tó fojú hàn ní kọ̀rọ̀ àti ní gbangba, tí wọ́n sì ṣe gbogbo ohun tí wọ́n pè ní gbìyànjú nínú ayé, tí wọ́n dúró lórí pé kàfílà pẹ̀lú ògo Ọlọ́run, aburú kan ò ní ṣe. Ọlọ́run, mo kí ọ ní o. Mo wá fò ní dúpẹ́ kí n sì fi sọ fún gbogbo ẹ̀yin èèyàn wípé mo ti kúrò ní ibẹ̀ yẹn láti aago 9 kọjá láàárọ̀ àná, òun náà ni mo ti kúrò níbẹ̀ yẹn. Alhamdulillah. Bólúwa bá ṣerú àmì wò bẹ́ẹ̀ fẹ́ wú, àwọn ẹ̀kọ́ òun lọ́lọ́run fẹ́ fi hàn ẹrú níbẹ̀. Number one, òun ní pé wíwọ inú ọbẹ̀ yẹn, ó jẹ́ kéèyàn mọ bí Olúwa ọba àlékè ọlá bó ṣe mọ̀ọ́mọ̀ ṣe àwọn tó lọ́ọ́ ní kí wọ́n máa ṣàmójútó níbẹ̀. Alhamdulillahi rabbil alamin. Àti àwọn tí wọ́n mójútó akí Ọlọ́run. Correctional center òun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Adẹ̀kí ọba tó ní wá ní tí wọ́n ń pè ní Islam, olùgbìyànjú dárín òun ni wọ́n ń pè ní akin. Olùgbìyànjú ò gbọ́dọ̀ sójó. Fọdílàtì Sheikh Al-Alim Al-Allama Labibullahi Lágbàjì, wọ́n sọ kẹ́lìmọ̀ kan, wọ́n ní kàfílà ajá Sayida, mo fẹ́ kó ẹ ṣe fíkìrì lórí ọ̀rọ̀ yìí. A dúpẹ́ fọlọ́run pé wọ́n mú yín wọ bẹ̀rùn ẹ sì jáde. Tó bá jẹ́ wípé inú sàárè lọ́ta yín bá wọ̀, sẹ́ni ó bá wọ sàárè á máa jáde mọ́. Mo ní rárá, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní mi yẹ̀ mí gbò lẹ́yìn tí ń dúpẹ́. Wọ́n ṣe àdúró ti débi wípé wọ́n sùn. Mo á ń fàdísìkò yìí, mo fi ń kí Ọlọ́run. Mi ì fẹ́ kọ́rọ̀ yín ó pọ̀, mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin ọ̀yàn mọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ tó ní ń ṣe pẹ̀lú kéèyàn mọ manipulation, àwọn fabrication, àwọn kéèyàn máa rò pé lágbájá kí wọ́n máa ọ̀rọ̀ kì í sọ̀rọ̀. Adájọ́ tí wọ́n wí ni pé Alájà Kaola, ẹ lọ ọbẹ̀ yẹn dọ́là, ẹ mú ẹjọ́ lọ síbẹ̀ yẹn dọ́là. Alhamdulillah, kò sí ní tó jẹ mọ́ nǹkan míì tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀tá ń sọ, kò sí ní tó jẹ mọ́ níbẹ̀. Ọlọ́run ọba àlékè ọlá wa la wá bẹ̀. Ọlọ́run wọlá pé ìrẹ́ nìkan lọ́ba tí máa ń ṣọ́ ẹrú, ìrẹ́ náà sì lọ́ba tó tóbi ju gbogbo nǹkan lọ. Ọlọ́run wọlá pé ìrẹ́ sì lọ́ba tó dá mi. Ọlọ́run dákun mọ́ fún ọ̀tá láàyè, ṣàánú mi, torí pé n tí ń bẹ́lẹ̀ ní ọ̀tá ó burú gan ju gbogbo ń tẹ̀yìn wò lọ, ó jìnnà, ó burú gan. Ṣùgbọ́n ní gbogbo ìgbà la máa kí Ọlọ́run. Adẹ̀ ń bẹ̀ yí pé kó dákun kó jọ, kó má fún mùnáfìkì láàyè, kó má falábòsí láàyè. Ọlọ́run má fún kẹ́ni mọ́ni láàyè. Olúwa wọlá pé ọ̀dá mi ó ṣe mí lẹ́ni rẹ, ọ̀dá mi ó ṣe mí ní mùmìnà, ọ̀dá mi ó mọ̀ọ́mọ̀ fún mi ní istikọ́mà. Ọlọ́run má gbà fọ́ta lórí mi o. Ọlọ́run Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, níjoojúmọ́ àti ní gbogbo ìgbà òní òun náà ní máa dúró ní digbí, nítorí pé mi ní yẹ̀ mi ní gbò. Ọ̀gọ̀rọ̀ gbogbo àwọn tẹ̀ ń ṣeun ní tí wọ́n ń pè ní pé èèyàn wò nìyẹn wípé òkè lágbájá aláṣàfẹ́ fi ẹni Ọlọ́run ọba fi ṣẹ̀sín, ẹ̀dá kankan ò lè fi ṣẹ̀sín. Mi ní jalè tí ń náyé tán, mi ní lùyàn jìbìtì tí ń kú láyé, mi ní saburú.
Yìí tí ẹ̀ ní ronú wípé lágbájá mo ní ọ̀dà náà wàá ra nǹkan o, ó sì gbowó nǹkan tó ò fẹ́ tó ní nǹkan ní nǹkan ẹ̀ yìí ní í ṣe bẹ́ẹ̀ o. Màá máa dúró lẹ́yìn tí ó máa ṣe tọ́lọ́run ni. Gbogbo àwọn tí wọ́n sì ń bẹ nù ìlú yẹn náà, wọ́n ní kàfílà ó yé wa, alájà Kaola ó yé wa, sáà mọ́ fi iṣẹ́ eré lẹ́yìn tí ẹ mọ́ fi iṣẹ́ eré lẹ́yìn tí a mọ̀ pé ó yàtọ̀ síra wọn, a mọ̀ pé ó yàtọ̀ síra wọn, wọ́n fẹ́ kó sú ẹni. Mo ní pẹ̀lú ògo Ọlọ́run, mi ní fi iṣẹ́ eré lẹ̀, mi ní fi dáadáa lẹ̀. Ọlọ́run, mú dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo olóríire tí ń bẹ nílọrin, Sheikh Labib, ìmọ̀ bí ń ṣe kìíní, ìmọ̀ bí ń ṣe kìíní. Ìgbà tí mo kúrò ní ibẹ̀ yẹn tán, mo lọ síbi tí mo ti lọ relax. Wọ́n làjà ẹ mọ́ ti ẹ̀mí ìbòsójú ọ̀nà ẹ kọ́ ẹ lọ relax náà. Wọ́n á lọ síbi mo ti lọ relax, mo wá ń sinmi títí àwọn bàbá olóríire fúnra ara wọn, òun náà ni wọ́n lọ ṣètò láti bá mi wá hòtẹ́ẹ̀lì àti gbogbo àwọn ẹni ire tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Walillahi alhamd. Lẹ́yìn ìgbà tí mo wá sinmi tán, òun náà láì ṣe wá ń bọ̀ wá sílé. Ọlọ́run á máa kí ọ, á máa yìn ọ. Gbogbo eléyìí náà ni mo tún máa fi ń pass message fún gbogbo ẹnikẹ́ni pé gbogbo wa yẹn ẹ má jẹ́ àfiṣẹ́ rí lẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kọ́ta ó borí wa, mùnáfíkì ò ní borí wa, alábòsí ò ní borí wa, kẹ́nìmọ́ni ò ní borí wa. Ọlọ́run, mo kí ẹ, mo ká nàbì, mo kí gbogbo ẹni tí jẹ́ ní rí láyé. Kò sọ̀rọ̀ púpọ̀, kò sí ọ̀rọ̀ púpọ̀, torí kẹ́mi ẹ̀yin olólùfẹ́ kó lè balẹ̀ ni, kẹ́mi ẹ̀yin olólùfẹ́ kó lè balẹ̀ ni, kẹ́mi ẹ̀yin olólùfẹ́ ó lè balẹ̀ ni. Kò sẹ́nikẹ́ni tó tiẹ̀ sọ ọjọ́ kejì, wọn sọ ọjọ́ tó yàtọ̀ sí between Monday and Tuesday, ká tó sọ pé orin tí gbogbo ayé ń kọ yẹn nítorí kọ́rọ̀ lè dùn. Ọlọ́run ní gbà fọ́ta lórí gbogbo wa. Mo kí olórí àtẹlẹ́mù, gbogbo ẹ̀yin tẹ́ bá fìfẹ́ jẹ́, òun náà ni mo kí ní gbogbo ìgbà náà ní màá dúpẹ́. Mi ìfẹ́ kó pọ̀. Àwọn àgbàlagbà wọn á ní kì í dùn ọ̀pọ̀, wọn ní sókí, òun náà lọ bí oge. Lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ fọlọ́run àti dé látòkè kúra. Àkí Ọlọ́run lára gbogbo olórí yìí pátápátápátá látòkè délẹ̀. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Asalaamu alaykum.